Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sàn fún wa pé ká ní freedom. Àwọn náà ti rí i pé inú ká má ní freedom, wàhálà tọ́pọ̀ wà ń díẹ̀ ni wọ́n fi ní wọ́n tù wálẹ̀ Monday, ètò làwọn ò fi sí. Kíjọba state, federal àti state náà dákun, wọ́n bá a forí korí sọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo ilé Ọlọ́run tó gbọlúdé yóò da ètò ní kí wọ́n jó ní aburú tí ó tún jáde lára kí gbogbo ilé Ọlọ́run ọgbọlúdé kọ́ má sí mọ́. Aburú mi ó tún jáde ńbẹ̀ tí ó ju coronavirus lọ.
Allah.
Àwa rí solúsàn lọ́dọ̀ tiwa nú ẹ̀sìn wa, tíjọba bá gbà fún wa solúsàn wa nú ẹ̀sìn wa. Ìrun jimá jimá wọn ni a máa kì í jẹ máa eré mẹ́ta ń jimá ti bẹ̀rẹ̀ láti 3 ó di 12, láti 12 wọn náà lè jẹ́ 40. Tíjọba bá wò wá sọ́tọ́ àbúkọ́dà bá dédé 12 àwọn oníkẹ́ ẹ̀gbọ́n ẹ̀rọ 12 lọ mọ́tíláṣí, wọn ó sì fọlọ́pàá sẹ́nu ọ̀nà. Béèyàn bá kójọ jù ní ìsìn wọn mú wọn, ẹ wá fọlọ́pàá sẹ́nu kí wọ́n bá 12 lọ, ẹgbẹ́ wọn mọ́tíláṣí bá 12 lọ, àbá àtúnyí lẹ̀ kọjá 40, kí wọ́n sì wá solúsàn fún wa. Nǹkan tí wọ́n máa fi tẹ̀sí àwọn èèyàn wọ́n ṣe ń dọ̀rú fẹ́lẹ́sì kọ̀ọ̀kan kó fi mọ̀ báwọn náà ṣe ń ṣe kíni ara wọn kí wọ́n tó wọ mítìnì. Ilé Ọlọ́run ò gbọ́dọ̀ gbọ́lúdé, nítorí ńjọ́ tọ́lọ́run wọn sọ̀rọ̀ kílé Ọlọ́run ọgbọ́lúdé kò fìdí kan sí. Wàmẹ́ni aslam.
ممن منع الناس أن يذكر فيها اسم الله وسعى في خرابها.
أولئك ما كان لهم أن يدخلوها إلا بإذن.
Bọ́bá lọ́bẹ̀ wọ́n dá omi tó wà ní suratu Tauba. Suratu ilé Ọlọ́run kò gbọ́dọ̀ gbọ́lúdé jù, nítorí tí Ọlọ́run gbọ́dọ̀ gbọ́lúdé ibẹ̀ láti lọ́njọ́ oníyìí yìí tí wọ́n ń ṣe ní Ọlọ́run ní ìdárúkọ Ọlọ́run. Solúsà kan ní ìdárúkọ Ọlọ́run jẹ́ fún wàhálà tí fíà bá dé. Ọlọ́run ní tí a bá ti pé fíà bá dé, solúsà tẹ́ ẹ kọ́ sí ni pé kẹ́ ẹ stand, tẹ́ bá stand, tẹ́ bá fi tẹ́ ẹ dúró, tẹ́ ẹ fèsì ẹ, ẹ wá dárúkọ mi yọ lọ. Àyè nínú àyè tí wọ́n ti dárúkọ Ọlọ́run nílé ìjọsìn wà.
Ǹjẹ́ inú èyí tí wọ́n ti dárúkọ Ọlọ́run bá nílé ìjọsìn wà?
Àwọn àyè gbogbo àyè ń àti sọ́njú ní gbogbo ẹ̀ lọ́lọ́run ọba kàkẹ́ wà ló lánàá.
ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا.
ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز.
Gbogbo àyè ìjọsìn yẹn, ó rí pé tí ọba fálùfọlọ́run ni kò ní kà á. Àyè tàwọn Kírísítẹ́nì ọkà, àyè tàwọn mùsùlùmí ọkà, ó láyè òun ni wọ́n ti dákọ̀ lóhùn ọba jù.
مساجد يذكر فيها
Ismahu ismaila kẹsìrà. Àyè tí wọ́n ti dárúkọ lọ́hùn ọba jù yẹn, ìdárúkọ lọ́hùn wọn dárúkọ nílé Ọlọ́hun. Ìtọ́ fi wá mọ̀ ipò Ọlọ́run ló lè sọ wà wá ká sọ̀ra wa. Ọlọ́run lábẹ́ lọ́jọ́ sọ́njọ́ ni pé àdúrà ni ṣé bọ́ láwọn ọjọ́ tí wọ́n fìrì wa ní pé ká wọjà. Èèyàn mélòó wọn ṣe screen fún kótó ọjà? Ọmọ iye èèyàn tí ń pàdé nínú ọjà lẹ́ẹ̀kan náà wíì. Ó jèrò tí ó kì í jímà lọ, ó jèrò tí ó wà ń ṣọ́ọ̀ṣì lọ. Síbẹ̀síbẹ̀ ní wọ́n ti wá wọnú ọjà ní ti mélòó ló gbọ́ kókú sọ́jà. Ilé Ọlọ́run, nítorí ìdárúkọ Ọlọ́run alẹ́sìn lọ́run. Aládìsí ànábì tó ní gbogbo lẹ̀ lòún ṣe mọ́sáájú, kò síbi tá a ti lè worship, kò síbi tá a ti lè sí lọ́run. Òótọ́ ni, bí ìnira bá dé a lè wáwèé fún, òótọ́ ni. Àmọ́ bó ṣe rí ìnìyàn sẹ́, ìsìn lọ́run tá a sin lọ́run pọ̀ níjàmá kódà bí sọ̀ǹtọ̀ fẹ́ máa dákún ọ̀lẹ́ kọ̀ọ̀kan o, nítorí njọ́ tí gbogbo wàhálà báyìí ń ṣẹlẹ̀ láyé èyí tí ò tó yìí, solúsàn tá a rí tà nábì fún wọn, solúsàn jàmá ni. Ìrun ọjọ́ tí ò sójó kò lẹ́ àní pé tí ọba ti sójó pa àwọn àyókù rẹ kúnra, ẹ wá lọ sẹ́yìn ìlú, ẹ lọ yan náfìlà sẹ́nu ànábì Ọlọ́run nìkan ò tó ṣàdúrà kọ́lọ́wọ́ gbà. Ànábì Ọlọ́run nìkan kò jọ ẹgbẹ̀rún èèyàn lọ. Ọlọ́run ní kó wọn kó àjàmá rẹ tira, ẹ lọ ẹ̀yìn ìlú, ẹ lọ bẹ̀rẹ̀ ọ̀hún, òjò sọ̀kalẹ̀. Wọ́n ń ṣe bí òjò sọ̀kalẹ̀ bẹ́ẹ̀ ni tọ́sán bá dòru.
Tá a wà lọ́sàn-án tí gbogbo ẹ̀ pajúdé tí wọ́n ma ọ̀nà àbáyé má ó ní ẹ̀ pa àwọn èèyàn, òun náà pè ní sọ̀látùl kùsùf. Ẹ kó àwọn jàmáà jọ, ìtí jàmáà ní í ṣe kò kéré. Àwa sọ ẹ̀ aṣọ tí ń jẹ́ ìfọ̀kànbalẹ̀ mẹ́sìn látara yìí pé níbi ìjọsìn lọ́hùn yẹn lẹ́lòmíín tí ń gbádùn ara ẹ̀ ní tí ń sẹ̀mí láyé ẹ̀ fi sẹ́tù níbi jàmá, kìí ṣe bí ìṣe lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́tẹ̀gẹ́tẹ̀. Nítorí tó bá lọ sí Suratul Tawba, àwọn kíkà bẹ tó náà ń kójọ síbẹ̀. Tẹ́fúríkà Ọlọ́run ò fẹ́ kí tẹ́fúríkà ó ṣẹlẹ̀ nínú ẹ̀sìn. Tẹ́fúríkà.
Ǹjẹ́ ká máa lọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan Ọlọ́run?
Ọlọ́run ò fẹ́ kó ṣẹlẹ̀ nínú ẹ̀sìn.
والذين اتخذوا مسجدا ضرارا وكفرا وتفريقا بين المؤمنين وإرصادا لمن حارب الله ورسوله من قبل.
وليحلفن إن أردنا إلا الحسنى والله يشهد إنهم لكاذبون. لا تقم فيه أبدا.
لمسجد أسس على التقوى من أول يوم أحق أن تقوم فيه.
فيه رجال يحبون أن يتطهروا.
والله يحب المطهرين.
Tẹ́fúríkà yẹn ni wọ́n fẹ́ lò mọ́sálásí.
والذين اتخذوا مسجدا ضرارا وكفرا.
Odidi mọ́sálásí wọn ní ká ànábì ọ̀wá ibi ànábì wa kírun àti kọ́jọ ànábì náà fẹ́ lọ, Ọlọ́run ló ní lọ́rù mọ́sálásí ní masjid rárá, mọ́sálásí nira ni, kí ló fi jẹ́ nira?
وكفرا وتفريقا بين المؤمنين.
Ọlọ́run ní tí wọ́n fi mọ́sálásí wọn ṣe tafriqa bainal mu'minin, wọ́n fẹ́ fi pín àwọn mùsùlùmí yẹlẹyẹlẹ ni. Gbogbo ohun tí ó bá tú sí tí ó tú ìjọ ẹ̀sìn ká, inú Ọlọ́run yìí dùn.
Ǹjẹ́ gbogbo ohun tó bá dùn ju ẹ̀sìn ká, inú Ọlọ́run bá kì í dùn rí, kì í dùn sí i.
وإرصادا لمن حارب الله ورسوله من قبل وليحلفن إن أردنا إلا الحسنى.
Ọlọ́run yẹn bá ti bẹ wọ́n, wọ́n ní dáadáa là ń ṣe, illal husna. Tó tẹ́fíríkọ̀ yẹn òun tí wọ́n fẹ́ lò lẹ́yìn tẹ́fíríkọ̀ mọ́sálásí kọ́ gbọ́ludé, inú Ọlọ́run èédùn kọ̀sọ̀dí kan fún wa pé di tó lè fi gbọ́ludé ní fatiwa làwọn àfa bá débẹ̀ la fi ráǹfààní èyí náà pé kó tó bá dà bẹ́ẹ̀, ẹ̀yin àfa ẹ̀ dárí jọ. Torí ntàlùkùránì wa lójú Àlùkùránì pé wàmánì àsìlámù.
مما منع مساجد الله.
For people to be allowed to be in the market for 6 hours and can't be in church for 2 hours. Man, it's an upside down way of looking at things. Amen. There is more hope for a poor and wise child than for an old foolish king who will no more be admonished. Ecclesiastes chapter 4, verse 13. Better is a poor and a wise child than an old foolish king who will no more be admonished. Which one is more orderly? The market or the church? No. I can smell a rat. The Lord spoke to me on it so strong yesterday. I can smell a rat. Rat. Behind all this is how do we stop the church from exploding? All demons here. Now, people that are involved don't know it. Oh. What held down Egypt, I mean Israel and Egypt, was not Pharaoh. They were the gods of Egypt. They were the gods of Egypt because the greatest headache of the powers of darkness is the growth and expansion of the church. Worldwide. Worldwide. No civilization has ever endured without a foundation in Christ. No. Where were the philosophers of Greece? Of Greek? Gone. Gone. I can smell a rat. The force of darkness are influencing people at various levels, targeting the church.
Because the growth and expansion of the church is the greatest headache of the devil. Get ready for the evening. I will show you a few things. But the gates of hell shall not prevail against it. Any gang up that gathers against the church, he said, surely they shall gather together, but not by me. And everyone that gathers together against you shall fall.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.